Ìràpadà, ìràpadà. Mi ìgbọ́ Yorùbá mi bá fà mí sí lórí, but ìràpadà Dòrèmídé. Ẹ wo, ẹ má yẹ kí n sọ̀sọkúsọ. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń gbọ́ mi. Orúkọ tèmi ò yípadà, Ìrèmídé Alárìíyá. Ẹ̀wẹ̀ ni mo tún mú wá fún yín lẹ́nu. Ìràpadà, ìràpadà làpàkọ́lé ẹ̀. Orí Yorùbá Plus lẹ máa ti rí wò. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ẹ̀yin tèmi, ẹ lọ bá wa wò ó. Ẹ lọ wò ó ní Yorùbá Plus. Ẹ lọ wò ó. Kẹ́yìn náà rí ẹ̀kọ́ méjì mẹ́ta kọ́ ńbẹ̀. Ẹ̀kọ́ méjì mẹ́ta yẹn tẹ́yìn náà bá rí kọ́ ńbẹ̀, ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Ẹ̀yin tèmi, bí mo ṣe máa ń gbàládùra for everybody pé tẹ́tí mú tẹ́tí fi ṣe data kò ní tán bẹ́ẹ̀, àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò wá náà kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìwọ tó bá yẹ pé alákọ̀ọ́kọ́ ilé tó ń wo fídíò mi, má gbàgbé láti tẹ subscribe button yẹn fún mi. Ibẹ̀ ni. Ẹ̀yin tèmi, mi ò rí jù báyìí lọ. Ó dàbọ̀.